Ìyàwó àbí kò sí wàhálà, ṣé bí aṣọ kọ̀ọ̀kan lọ.
Ọbẹ̀ kó mọ ni bá mi ẹ̀ tí ìyàwó.
Kí ni mo fẹ́ ṣe ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù? Ọba tó ọmọ ajára kò lú ara ẹnu.
Ẹ ṣe ọba lè mí ẹjọ́ yẹ.
Ní sáfarabalẹ̀ sórí ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé sórí bí mo sì wà yìí. Nǹkan yọ̀ kan ni mo rí mánéjì lára rẹ̀ sórí lódodo nẹ́tíwọ̀kì rẹ̀ pé.
Amen. Amen.
Ọmọ bẹ̀rẹ̀ sí òbí wo bí ó ṣe bẹ̀ fún ọ gbádùn oúnjẹ rẹ̀ ọmọ náà dá àmọ́ kà máa mánéjì ẹ̀ bí yọ nígbà mi ìrì rẹ̀ máa burú máa fi yọ ọjà.
Ẹsẹ̀ sùúrù, wọ́n jẹ́ pé lè padà gbóògùn jẹ fún yín.
Kí ló rí?
Nígbà yóò bá ní bá ń bomi wá tó
Èyí ń bọ̀ bẹ́ẹ̀.
Ní bá ń bomi wá tó lọ rèé mú ògbó ìgò tó gùn yín gò.
Sọ ìtọ́sọ yẹn gangan la máa ṣe o.
Òun gẹ́gẹ́ ṣe ṣe ti gbọ́ ìtọ́sẹ̀ ló wí. Bámi ìtọ́sẹ̀ àkọ́tà ìtọ́sẹ̀ gẹ́gẹ́ ló ti wí ṣe ti gbọ́.
Àgbà tó kéré kúrò mi ọtọ járáǹkì